Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run, torí tí èmi àti ẹ̀yin rí ojúmọ́ rere ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 11 nínú oṣù karùn-ún ọdún 2024. Bẹ́ẹ̀ la ń fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ bàbá wa, bíṣọ̀bù aláṣẹ ti dáwọ́sìsì Ọ̀ṣun, Right Reverend Dr. Folúṣọ́ Olúgbénga Babátúnjí, tí wọ́n ṣe agbátẹrù ètò yìí. Lórúkọ Jésù, iṣẹ́ ìránṣẹ́ yín yóò máa tẹ̀síwájú.
Àmín.
Dáwọ́sìsì Ọ̀ṣun yóò máa tẹ̀síwájú.
Àmín.
Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run olóore ọ̀fẹ́, àwa dúpẹ́ lọ́wọ́ rẹ fún oore ọ̀fẹ́ ọjọ́ mìíràn tí a rí. Bí a ti ń lọ nínú ọ̀rọ̀ rẹ, ẹ mọ́ bá wa sọ̀rọ̀.
Àmín Jésù.
Fi òye ọ̀rọ̀ rẹ yé wa.
Àmín.
Torí ti Jésù Kristi Olúwa wa.
Àmín.
A ó máa kà láti inú Epistẹ́lì ti Fílípì orí 1 ẹsẹ̀ 12.
Ǹjẹ́ èmi fẹ́ kí ẹ̀yin kí ó mọ̀, ará, pé nǹkan wọn nì tí ó dé bá mi, ó kúkú yọrí sí ìlọsíwájú ìyìn rere. Tó bẹ́ẹ̀ tí ìdè mi gbogbo farahàn nínú Kristi láàrin àwọn ọmọ ogun ààfin àti gbogbo àwọn ẹlòmíràn, àti pé ọ̀pọ̀lọpọ̀ àwọn arákùnrin nínú Olúwa tí ó ní ìgbẹ́kẹ̀lé sí ìdè mi ń fi ìgboyà gidigidi sọ̀rọ̀ Ọlọ́run láì bẹ̀rù. Nítòótọ́, àwọn ẹlòmíràn tilẹ̀ ń fi ìjà àti ìlara wàásù Kristi, àwọn ẹlòmíràn sì ń fi inú rere ṣe é. Àwọn kan ń fi ìjà wàásù Kristi, kì í ṣe pẹ̀lú òótọ́ inú, wọ́n ń gbèrò láti fi ìpọ́njú kún ìdè mi. Àwọn kan ẹ̀wẹ̀ sì ń fi ìfẹ́ ṣe é, nítorí tí wọ́n mọ̀ pé a gbé mi dìde fún ìdáhùn ẹjọ́ ìyìn rere. Ǹjẹ́ kí ni? Bí kò ṣe pé níbi gbogbo, ìbá ṣe ní ti àfẹ̀tànṣe tàbí ní ti òtítọ́, a ṣà ń wàásù Kristi, èmi sì ń yọ̀ nítorí náà. Nítòótọ́, èmi ò sì máa yọ̀. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Lówùúrọ̀ yìí, à ń wo àkòrí tó wípé jíjìyà nínú Kristi. Jíjìyà nínú Kristi. Ohun tó yẹ kó yé olúkúlùkù wa ni pé bí a bá ti gba Jésù Kristi gbọ́, ó ní àwọn nǹkan tó so mọ́ ìrìn àjò ìgbàgbọ́. A ó jọ wo àkọsílẹ̀ tí a ní lónìí wípé nínú ibi kíkà wa ní àná, Paul mẹ́nuba ìjìyà rẹ̀ gẹ́gẹ́ bí oore ọ̀fẹ́ nínú Fílípì orí 1 ẹsẹ̀ 7. Òní ẹ̀wẹ̀, Paul ń kéde rẹ̀ pé gbogbo àwọn ìpọ́njú tí òun là kọjá ni yóò yọrí sí ìmúgbòòrò ìhìnrere Kristi Jésù. Ó ṣàkíyèsí pé àwọn kan wàásù ìhìnrere ní ète òdì àti láti mú kí ìdè òun burú sí jọjọ. Síbẹ̀, Kristi ni wọ́n wàásù. Bí ó tilẹ̀ jẹ́ pé irú àwọn oníwàásù bẹ́ẹ̀ lè jìyà lẹ́yìn ọ̀rẹyìn, a ò ní kà wọ́n sí ẹni tí ń jìyà fún Kristi Jésù. Ṣùgbọ́n ẹ má jẹ́ kí ẹnikẹ́ni nínú yín jìyà gẹ́gẹ́ bí apànìyàn tàbí gẹ́gẹ́ bí olè tàbí gẹ́gẹ́ bí olùṣeburú tàbí gẹ́gẹ́ bí ẹni tí ń tojú bọ ọ̀ràn àwọn ẹlòmíràn. Irúfẹ́ ìjìyà tí Paul mẹ́nubà níbí ní ti àwọn tí a bí nínú Kristi ní tòótọ́ tí wọ́n ń jẹ, yálà fún wíwàásù ìhìnrere tàbí nítorí òdodo. Nítorí ó sàn bí ó bá jẹ́ ìfẹ́ Ọlọ́run kí ẹ jìyà fún rere ìṣe ju fún búburú ìṣe lọ. Ìjìyà nítorí Kristi kì í ṣe ègún fún àwọn Kìrìsìtẹ́nì, ṣùgbọ́n ìbùkún ni. Ẹnikẹ́ni tí ó bá la irú ìjìyà bẹ́ẹ̀ kọjá ní a gbà níyànjú láti pa ìgbàgbọ́ mọ́ nínú ayọ̀ gbogbo fún ìfarahàn ìhìnrere. Ó yẹ kí ó jẹ́ ìfẹ́ gbogbo Kìrìsìtẹ́nì láti ní ìpín nínú ìjìyà Kristi, ṣùgbọ́n ẹ yọ̀ níwọ̀n bí ẹ ti jẹ́ alájọpín nínú ìjìyà Kristi, pé nígbà tí ẹ bá fi ògo rẹ̀ hàn, kí ẹ̀yin kí ó lè yọ̀ pẹ̀lú ayọ̀ púpọ̀. Bí ẹnikẹ́ni bá ń jìyà gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, kí ojú kí má ṣe tì í, ṣùgbọ́n jẹ́ kí ó yin Ọlọ́run lógo nítorí èyí. Torí náà, kí àwọn tí ń jìyà gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run tòótọ́ fi ẹ̀mí wọn lé e lọ́wọ́ nínú rere ṣíṣe gẹ́gẹ́ bí lé ẹlẹ́dàá olóòótọ́. Ohun tí à ń sọ lówùúrọ̀ yìí ni pé jíjìyà nínú Kristi, ohun tó ṣe kókó ni, ó sì ṣe dandan. Kò ṣeé ṣe kéèyàn gba Jésù kó lóun ò ní jìyà fún ìyìn rere.
Iṣẹ́ ìrere, ìtànká ìrere gan fúnra rẹ̀ kí ni? Ìyà ni. Àwọn tó mú ìrere wá sí gbogbo ìlú tí à ń sọ lónìí kò rọrùn fún wọn láti mú wá.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n wọ́n forí tì í, wọ́n fi ọkàn rán fún Kristi, ó sì já sí ayọ̀.
Ayọ̀.
Bí a bá wò lónìí, mo fẹ́ béèrè pé ibo ni ẹ rò pé ìrere Jésù dé ní Nàìjíríà, ká mú Nàìjíríà tàbí lọ́dọ̀ wa ní ilẹ̀ Yorùbá yìí tó yẹ pé ìrọ̀rùn ló fi dúró síbẹ̀?
Ẹ ṣé gbogbo ẹ̀yin olùwòran wa àti olùgbọ́ wa lówùúrọ̀ yìí. Ní ìlú kọ̀ọ̀kan tí àwọn tó mú ìyìn rere wá, tán bá fẹ́ fún wọn ní ilẹ̀, wọ́n fún wọn níbi ojúbọ.
Igbó orò.
Igbó orò. Ibi tí ènìyàn ò lè wọ̀ kó jáde.
Ibi tí wọ́n lọ kú sí.
Ṣùgbọ́n àwọn tó mú ìyìn rere wá yìí, wọn ò ti bẹ̀rù o. Gbàdì tán bá di débẹ̀ tán, Ọlọ́run gbalẹ̀ fún wọn, wọ́n sì bẹ̀rẹ̀ sí tẹ̀síwájú, wọ́n mú ìyìn rere kiri.
Nínú ìyà.
A ti ẹ̀ gbọ́ wípé àwọn tó kọ́kọ́ mú ìyìn rere wá, ẹ̀fọn jẹ wọ́n.
Wọn ò rómi gidi mú.
Wọn ò rómi mu.
Òyìnbó, ibo lòyìnbó ti yàgbẹ́?
Kò sí. Òyí làwa wá ń jẹ àǹfààní rẹ̀ lónìí, táwa náà sì fi ń sọ káàkiri. Tá a bá tiẹ̀ wo apá kan ní orílẹ̀-èdè Nàìjíríà nísinsìnyí, ìyìn rere níbẹ̀ agídí náà fi ń sọ, torí pé ìdojúkọ wà. Ṣùgbọ́n Bíbélì níbi tá a kà lówùúrọ̀ yìí, ó jẹ́ kó yé wa wípé tá a bá tiẹ̀ fẹ́ jìyà fún Kristi, a gbọ́dọ̀ jìyà bí arúfin, a gbọ́dọ̀ jìyà bí ẹlẹ́ṣẹ̀.
Bí ẹlẹ́ṣẹ̀.
Ìjìyà wa gbọ́dọ̀ wà lórí òtítọ́ àti ìtànkálẹ̀ ìyìn rere.
Ká mọ̀ tá à ń torí ẹ̀ jìyà.
Kì í ṣe ìjìyà wípé ó jalè, ó wá sọ wípé torí pé ó jọ́mọ Ọlọ́run kán mọ́ ṣe fìyà rẹ̀ jẹ ọ́, irọ́. Ṣùgbọ́n torí wípé ó dúró lórí òtítọ́, tá a bá fi àwọn ẹ̀tọ́ kan dùn ọ́, ìyẹn là ń pè ní pé ìjìyà nínú Kristi tó jẹ́ wípé ní ìkẹyìn yóò já sí ayọ̀, torí pé òtítọ́ yóò borí irọ́.
Tẹ́ ẹ bá wo gbogbo àwọn ọmọ ẹ̀yìn látòrí Pétérù lórí Jòhánù tó kọ ìwé ìfihàn, ẹ ó rí i pé ìjìyà Kristi nípasẹ̀ ìrere ó yọrí sí ayọ̀ fún wọn.
Bẹ́ẹ̀ni.
Daniel jìyà fún Kristi, ó bá dénú kìnìún, lópin rẹ̀ ó padà di olórí. Joseph jìyà fún Kristi, ó bá dé ọgbà ẹ̀wọ̀n, lópin rẹ̀ ó padà di ààrẹ orílẹ̀-èdè. Èmi àti ẹ̀yin gẹ́gẹ́ bí onígbàgbọ́, ohun tá ń là kọjá nítorí Jésù kì í ṣe tí ó gba ẹ̀mí wa.
Bẹ́ẹ̀ni.
Ohun tá ń là kọjá nítorí Jésù kì í ṣe tí a ò gbọ́dọ̀ má ṣe. A gbọ́dọ̀ tan ìrere náà kálẹ̀ ní erékùṣù, ní àríwá, ní ìwà oòrùn, ní ìlọ̀ oòrùn, ní gbogbo ibi lágbàáyé. Èyí tá a bá dojú kọ, ká mọ̀ wípé lópin rẹ̀ ayọ̀ ni yóò já sí.
Ẹ ṣé, bó tilẹ̀ já sí ikú, ìyè ayérayé wà fún wa.
Ìyẹn ni pé bá a bá wá pariwo Jésù fún ayé tá a kú,
Ẹran ara ni ó kú, ẹ̀mí wa ò lè kú.
A ní ibùgbé kan, a ní ìrètí mìíràn.
Ìyẹn sì ló yẹ kó jẹ́ ọ̀pákùtẹ̀lẹ̀ àti àfojúsùn wa gẹ́gẹ́ bí ọmọlẹ́yìn Kristi.
ọ̀pákùtẹ̀lẹ̀ táàmù dání.
Ìjìyà nínú Kristi ó máa mú òkìkí bá orúkọ Kristi ni. Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Àmín. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run olóore ọ̀fẹ́, a dúpẹ́ lọ́wọ́ rẹ pé o fi òye yé wa pé bí a bá tilẹ̀ ń jìyà nínú rẹ, kí a má ṣe padà sẹ́yìn, ká má rẹ̀wẹ̀sì, torí gbogbo rẹ̀ fún ògo Ọlọ́run ni. Agbára àti oore ọ̀fẹ́ láti dúró fún ọ, ohunkóhun tó wù kó dé, Ọlọ́run gbé wọ̀ wá.
Àmín.
A gbàdúrà fún ìrere Kristi láyé yìí kó máa tẹ̀síwájú.
Àmín.
Àwọn èlò téèyàn Ọlọ́run fẹ́ lò, ẹ máa kún ọ fún agbára yín.
Àmín Jésù.
Ògo forúkọ Olúwa. Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Hallelujah. Àmín.
Àlàáfíà fún bẹ́ẹ̀ ṣe ń jáde lónìí o.
Àmín.
Jésù Olúwa wa. Àmín.
Àmín.